Adúpẹ́ fọlọ́run ọba, ọba dániwáyé, ọba tó pa mọ́ di àsìkò yìí. A sì wà lọ́dọ̀ òjíṣẹ́ Ọlọ́run alààyè, wòlíì àti arìnrìn àgbáyé, bàbá Fálẹ́yìmọ́ Ọlágoróyè. Ẹ bá mọ̀ pé inú oṣù kejìlá la wà, ìyẹn oṣù December. Ẹgbẹ́ àwọn ọmọ December, à ń jó à ń yọ̀ báyìí pé inú oṣù wa la wà yìí. A fẹ́ mọ nǹkan tí oṣù wa ní. Ọmọ December, irú ọmọ wo ni? Oṣù wọn December gan, báwo gan ló ṣe jẹ́? Kí la gbọ́dọ̀ ṣọ́ra fún? Kí la gbọ́dọ̀ máa ṣe? Àwọn ọmọ December, tó bá pé ó rọrùn kí bá fún November náà mọ̀ ká mú gbẹ pọ̀. November àti December, ọmọ ìyá náà ni wọ́n. Ẹ ra sà.
Ẹ bó ṣe rí nìyẹn. November, ẹ jẹ́ ká gbé ní November náà. November, ìràwọ̀ tó dáa ni, tó dáa púpọ̀, ṣùgbọ́n wọn ò gbẹ́dọ̀ ṣiṣẹ́ kan. Tí wọ́n bá dáwọ́ léṣẹ́ kan, wọn ò lè succeed rẹpẹtẹ. Wọ́n bá dẹ̀ ń ṣiṣẹ́ lábẹ́ èèyàn, wọn ò gbẹ́dọ̀ pẹ́ lábẹ́ èèyàn àti ṣiṣẹ́, torí star wọn ò ní ṣe kíni, kò ní búyọ dáadáa. Ṣùgbọ́n nǹkan kan wà tó máa ń kó bá wọn tó jẹ́ àfọwọ́fà: wọn kì í gbọ́mọ̀ràn, wọn kì í gbọ́ advice. Ẹni tó bá ń gbọ́ advice inú wọn, tó bá ń gbọ́mọ̀ràn, òun ló máa ní àṣeyọrí gidi inú wọn. Ṣó ti ń sìn? Lẹ́yìn náà, wọ́n fẹ́ràn obìnrin. Ìyàwó tí wọ́n bá fẹ́ fẹ́, tí ó bá ti jẹ́ ìyàwó tí ó bá mú kódó, wọn ò lè last, tí wọ́n like sẹ́sìn.
Àwọn November nìyẹn o.
Bẹ́ẹ̀ ni, wọ́n like sẹ́sìn. Àwọn November náà, eléyìí kíní kan tó wá ń ṣe wọ́n tó fi ń rẹ̀ wọ́n ni pé jẹ̀dí làrùn wọn. Tó bá jẹ́ nǹkan tó dùn, jẹ̀dí yẹn ó máa ń jẹ́ kókó wọn dọ́ọ̀rọ̀, kó má lè súnmọ́ obìnrin dáadáa. But tó bá ń lo nǹkan jẹ̀dí, obìnrin wọn máa sá fún wọn ní yàrá ni.
Ajẹ́kọ̀ọ́ November gbọ́dọ̀ fún November nìyẹn. Ìgbà tó obìnrin bá fẹ́ràn ti bí tọkọ dẹ̀ ní jẹ́ tọkọ ní jẹ̀dí.
So bó ṣe rí nìyẹn, jẹ̀dí làrùn wọn. Wọ́n gbọ́dọ̀ wá tọ́jú ara wọn lórí àrùn jẹ̀dí. Wọ́n máa ń lẹ́mìí gígùn, but ẹni iṣẹ́ tó bá fẹ́ ṣe, wọn ò gbọ́dọ̀ ṣiṣẹ́ ẹyọ kan. Tó bá ṣiṣẹ́ ẹyọ kan, wọn ò lè ní progress lọ títí. Wọn ò dẹ̀ gbọ́dọ̀ pẹ́ lábẹ́ èèyàn, kí wọ́n ní establish fúnra wọn. Òun ni ìràwọ̀ wọn.
Irú oúnjẹ wọn náà gbọ́dọ̀ máa jẹ?
Nǹkan tó yẹ, tó bá ti wọ éèjì bíi 32 years, wọn ò gbọ́dọ̀ máa jẹ bí ẹ̀bà, fùfú, torí wọn máa fẹ́ tójú wọn. Àìsàn tó ń ní aràn kí inú máa ru wọn, ibà, àwọn tó kọ́ńkọ́ máa ń fún wọn nìyẹn. Ibà, àìsàn wọn kì í pọ̀ rẹpẹtẹ. Jẹ̀dí, ibà ló sábà ń ṣe wọn, tàbí nínú ríru, inú ríru rẹ̀ aràn ni. So wọn ò gbọ́dọ̀, tó ti ń sìn, tó bá tó stage wọn bá ti wọ bí 50, wọn ò gbọ́dọ̀ máa jẹ ẹran màlúù. Tó bá ń jẹ aràn wọn yẹn á máa jáde, tó máa náràn ojú, táràn ojú yẹn ò ní jẹ́ kó wọ́n máa ríran dáadáa. Tó ti ń sìn, star wọn dáa púpọ̀. December, ìrà wọn dáa. November yẹn, bá a ṣe dá àwọn ẹ̀dá wọn yàtọ̀ sí àwọn méjìdì yẹn. December yẹn àti November, a fi rànyìn àti amọ̀ dá wọn ni. Rànyìn àti amọ̀ la fi dá wọn. Òun ló fi jẹ́ ẹni tó bá jẹ́ ọmọ November dé December, kó máa bu yẹ̀pẹ̀ òkun máa sínú omi, torí àwọn ọ̀tá tàbí omi òkun wọn bá fi wẹ̀, gbogbo ọ̀tá tó bá ń sà sí wọn á máa padà sí wọn lára, torí bí a ṣe dá ẹ̀dá àwọn méjì yẹn yàtọ̀. Rànyìn àti yẹ̀pẹ̀ la fi dá wọn. So December lélẹ́yìí, èkíní ni pé wọ́n fẹ́ràn obìnrin náà. Kì í ṣe gbogbo wọn o, ó depend. Èèyàn bí obìnrin tí wọ́n fẹ́ràn ni pé tó happen ni pé ìmíì wà nú wọn, kì í ṣe gbogbo wọn, depend bó wọ́n bá gbà tó ń bí wọn bá ṣe kọrí sí. Ìmíì wà nú wọn gbà kó níyàwó kan, kó dẹ̀ ní girlfriend síta. Ìmíì òun fẹ́ fẹ́yàwó bí méjì, ìmíì inú wọn fẹ́yàwó méjì mẹ́ta. Ìmíì ò gbẹ́dọ̀ bẹ́ni pé ajá já ìjà dọ̀dọ̀ ẹ̀jẹ̀ ni, kò gbẹ́dọ̀ ró obìnrin nínú wọn.
Làlá ní.
So obìnrin wọn, tó wọn bá ti tètè marry, tó bá ti kọjá bí 30, wọn ò lè rọ́kọ dáadáa fẹ́. Ẹ mo sì fẹ́ máa kàwé lọ, ẹ kí n tó ṣe kí n ọmọ December tó bá yá, kò ní rọ́kọ, a máa wọ́kọ ni, torí ọkọ tó máa gbowó lọ́wọ́ ẹ, tó máa disappoint ẹ ló máa rí. Ó ti yẹ kó ti tètè fẹ́ ọkọ early. Obìnrin wọn máa ní problem ọkọ tó ti ń sìn bí ra wọn nǹkan dáadáa náà mú wá bọ̀tò owó ṣíṣe. Tó bá ń ṣiṣẹ́ lábẹ́ èèyàn, star wọn máa ṣiṣẹ́ fáwọn tó wà ń bẹ́ẹ̀ ni. Wọ́n dá dúró ní ìràwọ̀ wọn bẹ̀ sí máa tàn ní wọ́n máa ṣe nǹkan. Wọn ò lè ṣiṣẹ́ abẹ́ èèyàn, wọ́n á máa praise wọn ni. Wọn ò lè rí nǹkan rẹpẹtẹ mú kúrò lábẹ́ èèyàn àfi tí wọ́n bá dúró fúnra wọn, dá dúró fúnra wọn, ìgbà yẹn náà máa bẹ̀ sí achieve. Tó ti ń sìn, eléyìí tó bá dẹ̀ fẹ́ tètè tó ogun owó wọn ni pé Kó má wà stingy. Ẹ̀ tó wà ní stingy sínú wọn kì í lówó rẹpẹtẹ. Kó máa yá ọwọ́, kó máa ràn yàn lọ́wọ́.
Àbújá budanu.
Bẹ́ẹ̀ ni, owó àtúbọ̀ nǹkan àtúbọ̀ máa ṣe kínní, àmọ́ bó bá ń pàdé, kò lè àṣírí àmọ́ àbò ni, kò lè lówó rẹpẹtẹ. But nǹkan tó tún wà wà ní pé kó ṣọ́ra, wọn ò ní secret. Wọn máa ní secret tó ti ń sìn. Àìní secret yẹn tó ń kó bá wọn, ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó jẹ́ nǹkan tó ń kó bá wọn, tó jẹ́ àfọwọ́fà. Wọn á tó jọ́ pọ̀ gbogbogbogbogbogbogbò bẹ́ẹ̀, ìbínú náà gbogbogbogbogbogbogbò tó ti ń sìn. Bí ọ̀rọ̀ wọn ṣe, bí wọ́n bá dẹ̀ ti bínú yẹn tán, ti tán náà nìyẹn o. Tó bá dọ̀la, ìbínú ti kú òun wọn. So bí àwọn ọmọ December ṣe bọ́n ṣe rí nìyẹn. Ṣùgbọ́n problem táwọn máa ní tó yẹ kó máa ṣe láyé wọn, àwọn méjèèjì yẹn, problem tó máa ní, àwọn àgbàlagbà ló máa dí wọn lọ́wọ́. Wọ́n máa lo ṣáàánú táwọn bàbá ń pè ní ẹ̀yọ́nú. Ṣó ti yé sìn? Òun ni gbogbo wọn máa fi ṣe kínní ni wọ́n máa Kì í rẹ̀ wọ́n láti bóbìnrin sùn o.
Wọ́n fẹ́ràn lọ.
láì Jẹ́ pé jẹ̀dí jẹ̀dí ni problem wọn, bàtọ́ bá ti ń lo nǹkan jẹ̀dí, kò sí wàhálà.
Ẹ̀sùn wọn.
Bó ṣe rí bí tá a mímọ́ mọ́ nìyẹn. Àdúrà wa gbà.
Ẹ ṣé gan. Àmín.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.